Ohun tó bá tó mọ̀ kó tó. Kólówó mọ ara rẹ̀ ló lówó. Bọ̀rọ̀kìnní má ṣe bí ọlọ́rọ̀. Fake life never last long. Lálẹ́ iṣẹ́ ọpọlọ lèyí o. Kọ́mọdé mú tiẹ̀ kó kọ́gbọ́n, kágbà máa fi sọ̀rọ̀ eré. Pò wọ́n bá tó ní ká lọ́mọ, kí kálukú ṣe bó ti mọ. Ohun tó bá tó mọ̀ kó tó. Kólówó mọ ara rẹ̀ ló lówó. Bọ̀rọ̀kìnní má ṣe bí ọlọ́rọ̀. Fake life never last longer. Àtúrọ̀tà sinimá ńlá dé. Jẹ́wọ́ bùn kádà ṣòro ẹ̀. Tó bá kọlù mi màá gbà ṣọ́wọ́ ẹ. Tẹ́bí bá pa ẹ ní kò sọ, yé má làgbà ọ̀dájú mọ́. Ohun tó bá tó mọ̀ kó tó. Kólówó mọ ara rẹ̀ ló lówó. Bọ̀rọ̀kìnní má ṣe bí ọlọ́rọ̀. Fake life never last longer. Àtúrọ̀tà sinimá ńlá dé. Ohun tó bá tó mọ̀ kó tó. Kólówó mọ ara rẹ̀ ló lówó. Bọ̀rọ̀kìnní má ṣe bí ọlọ́rọ̀. Fake life never last longer. Àtúrọ̀tà sinimá ńlá dé. Ohun tó bá tó mọ̀ kó tó. Kólówó mọ ara rẹ̀ ló lówó. Bọ̀rọ̀kìnní má ṣe bí ọlọ́rọ̀. Fake life never last longer. Àtúrọ̀tà sinimá ńlá dé. Abdulsalam Ọmọbọ́láńlé, iṣẹ́ ọpọlọ lèyí o. Kọ́mọdé mú tiẹ̀ kó kọ́gbọ́n, kágbà máa fi sọ̀rọ̀ eré. Pò wọ́n bá tó ní ká lọ́mọ, kí kálukú ṣe bó ti mọ. Ohun tó bá tó mọ̀ kó tó. Kólówó mọ ara rẹ̀ ló lówó. Bọ̀rọ̀kìnní má ṣe bí ọlọ́rọ̀. Fake life never last longer. Àtúrọ̀tà sinimá ńlá dé. Jẹ́wọ́ bùn kádà ṣòro ẹ̀. Tó bá kọlù mi màá gbà ṣọ́wọ́ ẹ. Tẹ́bí bá pa ẹ ní kò sọ, yé má làgbà ọ̀dájú mọ́. Ohun tó bá tó mọ̀ kó tó. Kólówó mọ ara rẹ̀ ló lówó. Bọ̀rọ̀kìnní má ṣe bí ọlọ́rọ̀. Fake life never last longer. Àtúrọ̀tà sinimá ńlá dé. Ohun tó bá tó mọ̀ kó tó. Kólówó mọ ara rẹ̀ ló lówó. Bọ̀rọ̀kìnní má ṣe bí ọlọ́rọ̀. Fake life never last longer. Àtúrọ̀tà sinimá ńlá dé. Ohun tó bá tó mọ̀ kó tó. Kólówó mọ ara rẹ̀ ló lówó. Bọ̀rọ̀kìnní má ṣe bí ọlọ́rọ̀. Fake life never last longer. Àtúrọ̀tà sinimá ńlá dé. Abdulsalam Ọmọbọ́láńlé, iṣẹ́ ọpọlọ lèyí o. Kọ́mọdé mú tiẹ̀ kó kọ́gbọ́n, kágbà máa fi sọ̀rọ̀ eré. Pò wọ́n bá tó ní ká lọ́mọ, kí kálukú ṣe bó ti mọ.
Mo kí gbogbo yín lórí ìjókòó pátápátá lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ ṣé máa.
Ẹ dẹ̀ kú ìmúra sílẹ̀ ìdíje tẹ́ ń gbáradì fún.
Thank you, ma.
You're all welcome.
Ẹ ṣé gan ma.
Lẹ́ẹ̀kan sí, èmi ni Chief Mrs., olùdarí àti alákòóso iléeṣẹ́ yìí.
Nice meeting you once again.
I am very happy to have all of you here and I'm very happy for the deal.
Nice to meet you.
My pleasure too.
Ẹ má bínú ma. Mo kàn fẹ́ béèrè ni. Agreement form tí wọ́n fún wa, they didn't really state it there. Nǹkan tá a fẹ́ lọ ṣe ní America, wọ́n kàn brief wa lórí situations ni, so I thought maybe I should ask.
Yeah, tótọ́ ni wípé a really fún yín full details nínú agreement letter ta fún yín. Reason ni pé nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn guys yín, a ní fẹ́ kó repeat rẹ̀ rárá.
Oh, àwọn Wizkid àbí?
Oh yes. Ẹ ṣàmọ̀ wípé deal tá a gbà lọ́wọ́ àwọn guys yẹn, òun la gbé fẹ̀yìn obìnrin. And I believe strongly pé nǹkan tí àwọn ọkùnrin bá lè ṣe, women can do it more better.
Of course.
Màá dẹ́ fẹ́ kí gbogbo yín pátápátá prove ara yín pé nǹkan tọkùnrin lè ṣe, pé ẹ̀yin náà lè ṣe. Ṣe ti gbọ́? Ṣe rí opportunities rẹpẹtẹ ló wà nínú nǹkan tá a fẹ́ ṣe yìí. Ìkan lára ẹ̀ máa kàn sọ fún yín. Ìyẹn ni pé anybody tá a bá mú, ó máa tour round the world for 3 months.
Wow.
That is a great opportunity. And ṣàbí dìlélẹ̀ ó yàtọ̀ sí tàwọn tọkùnrin. Nǹkan tí a fẹ́ lọ ṣe ní program kan tó ń pè ní Big Sister House. Yes. Èèyàn kan péré la fẹ́ mú láàrin gbogbo yín pátápátá. Àmọ́ gbogbo yín la máa kó sí camp. Èèyàn kan tó bá abide pẹ̀lú rules and regulations wa, òun la máa mú tó máa lọ represent Nigeria ní United States of America ní Big Sister House. Ṣẹ́rí, Màá fẹ́ kí gbogbo yín pátápátá prove ara yín. I want you all to be focused and determined wípé you can do better, and I want you all to make us proud. Ṣẹ́rí ẹni tá a bá mú, opportunities oríṣiríṣi ló wà fún. Wọ́n máa fún ní $20 million. Wọ́n máa fún ní mansion ní Banana Island. Ó máa tour káàkiri United States of America. Ó máa tún lọ sí European countries. Ó máa travel káàkiri, and opportunities oríṣiríṣi dẹ̀ máa látọ̀dọ̀ àwọn federal government àti all other big companies tó máa fún ní advert àti oríṣiríṣi nǹkan. Ṣe pé big opportunity lélẹ̀. Gbogbo yín pátápátá gbọ́dọ̀ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. You must be a very good representative for your family and for the community. I wish you all the very best of luck.
Thank you.
Madam, we are very, very grateful. And I promise you pé I never disappoint you. Are we resuming here or the camp is elsewhere?
No, excuse me, ma. Kẹ́ tó dáhùn question ẹ̀. Ẹ jọ̀ọ́, èmi ní ìbéèrè kan. Ṣé rí bá ṣe ń bọ̀ yẹn, bí mo ṣe kó fóònù yìí dání, ọwọ́ ń ro mí. Because bí mo ṣe wà yìí, I can't do without my PA. Okay, mo wá ní kí n béèrè pé ṣáà ní kó wọn PAs wá wá. No, okay. Let's just say just one PA, I'll be fine. Because I can't, bí mo ṣe wà yín sìn, ẹ pé PA mi wá yín báyìí sìn, àti bá mi gbẹ́sẹ̀ mi dání, àti bá mi massage ọwọ́ mi. No, like, I'm not comfortable around my PA. So, ṣé a máa kó àwọn PA wá wá? Àbí?
Well, Queen Latifah, to your question. Sórí ibi báyìí tí mo kó yín wá yìí, mo kó yín wá síbẹ̀ láti fún yín ní rules and regulations tó máa guide yín tẹ́ bá eventually wọ camp tẹ́ máa wà. Ibi báyìí kọ́ ni camp yín. Àmọ́ èní náà lè máa resume camp tẹ́ máa lọ. Now, I want you all to listen to the rules and regulations tó fún wa láti United States of America fún each country tó fẹ́ lọ represent country. And to your question,
Lady Gaga.
Okay, Lady Gaga. Wàá gbọ́ nǹkan tó béèrè lọ́wọ́ mi sí nínú rules and regulations tí a fẹ́ fún yín. Number one, ẹ gbọ́dọ̀ bára yín jà. Number two, ẹnì kankan gbọ́dọ̀ mú PA kankan dání. Number three, ẹ gbọ́dọ̀ gbàlejò kankan láyè nínú camp yìí títí tẹ máa fi parí nǹkan tẹ wá ṣe. Number four, èèyàn kọ̀ọ̀kan nínú yín ló máa take turn láti máa ṣe oúnjẹ nínú house yìí. Number five, ẹ gbọ́dọ̀ da ilé rú o àbí kẹ́ dọ̀tí àyíká yín. Gbogbo àyíká yín gbọ́dọ̀ máa wà ní ìmọ́tótó. Number six, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ disturb ara wọn, bóyá pẹ̀lú phone calls àbí music àbí gist, ẹ má disturb ara yín. Number seven, ẹ gbọ́dọ̀ máa jọ gbàdúrà papọ̀ tẹ́ bá fẹ́ sùn lálẹ́ àbí tẹ́ bá jí láàárọ̀. Number eight, kóníkálukú face nǹkan tó bá wá síbí báyìí. Gbogbo àwọn rules and regulations tó send sí wa nìyẹn. I wish you all the best of luck.
Thank you so much.
You are all welcome.
Ma, mo fẹ́ béèrè ni pé tẹ́ bá ti fẹ́ evict yẹn, ṣé ẹ máa evict wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni àbí ẹ máa lé àwọn mẹ́rẹ̀ẹ̀rin lẹ́ẹ̀kan náà?
Àwọn wo?
Yeah, ẹ wò, ẹ má bínú ma. Ṣé rí gbogbo nǹkan tẹ́ sọ yẹn, gbogbo ẹ̀ ni èmi ti witness rí. I mean, èmi personally, mo ti lọ fún nǹkan báyìí rí. I mean, mi ò dẹ̀ go through gbogbo àwọn stress tí mo go through bí báyìí. Ṣé rí yẹn, wọ́n kàn hand pick èmi nìkan ni láàárín àwa top stars tá a wà ń bẹ̀. But the unfortunate thing ni pé ìgbà tá a máa dé UK, program yẹn was Big Sister UK, yes, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tá a máa débẹ̀, mi ò lè cope because number one, the atmosphere wasn't conducive for me. Ṣé mo àwọn òfin tí wọ́n fi sílẹ̀ ó ti le jù tèmi. I just hope that àwọn òfin tẹ́ kà sílẹ̀ yìí, màá lè cope, because ìgbà táwọn òfin wọn ti ń le jù fún mi, mi ò ní parọ́ tàn yín. At the end of the day, mo ní láti evict ara mi, but mi ò ní fẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀.
Ní bíbá yìí, because actually mi ò really need owó yẹn. It's not that I need the money.
Really?
No, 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 no. Mo kọ̀ wá, mo wá fi ara mi sílẹ̀ torí àwọn aláìní. Tí n bá win owó yẹn, I'm actually going to use it for charity. Then number two ni pé ẹ jọ̀ọ́, camp tí ẹ̀ ń kó wa lọ yẹn, mo wò pé ibi tí ara mi máa lè balẹ̀ ń bẹ̀ ni, because I'm used to from my bedroom to my bathroom, AC ni, to the kitchen, AC ni, even in my compound, AC ni.
Oh, yeah. You mean you have AC in your compound?
Ṣé mo kò wá ní dáa all because of a contest kan kí n wá lọ máa fara mi jìyà? I'm not used to it. I live in wealth and affluence. I wouldn't want to come here and kí n wá máa sọ pé bóyá mo fẹ́ máa suffer ara mi torí little change. And then ṣé rí gbogbo àwọn ìlú tẹ́sán yẹn, kò sí tí mi ò tí ì dé nínú wọn, ká má bàa ní bóyá torí owó yẹn. So I just want to leave myself for charity. Ṣó yé yín mà? So ẹ jọ̀ọ́, ẹ try láti jẹ́ kí èmi personally kí n wà comfortable as much as possible.
Yeah. Okay. Yeah, thank you once again. Ẹ ṣé gan. So a lè máa lọ sí camp tẹ́ fẹ́ wá sí.
Okay, thank you.
Àtúrọ̀tà ooo. Ta ló máa yege, ẹ jẹ́ ká béèrè o. Èèyàn kan péré ṣóhun ló máa lọ. Ṣé kò ní dasọ, ṣé kò ní dìjà o?
Ṣé gbogbo iná lélẹ̀? Ah, báwo mo ṣe fẹ́ cope ní irú bí báyìí? Well, it's all because of the money. Ah, no problem. But come to think of it, ta lówó yẹn tọ́ sí náà? Èmi ni now. Yeah? Rihanna girl.
Àbí Rihanna ṣóhun ló máa lọ?
Definitely, I'm going to be the winner. Yes. Gbogbo nǹkan tó bá gbà ni màá fún.
Ta ló máa wá lọ, ṣẹ́ nìkan lè sọ? Àdúrọ̀tà ee. Àbí Rihanna ṣóhun ló máa lọ? Ta ló máa wá lọ, ṣẹ́ nìkan lè sọ? Àdúrọ̀tà ee. Nicki Minaj ṣóhun ló máa lọ? Ta ló máa wá lọ, ṣẹ́ nìkan lè sọ?
Wow, wow, wow. Like, this place is heaven. Babe, every time it's like gist you. Hello, Ebony. Hey, babe, you guys see this house. If you see the sitting room, mwah! No, the bedroom, eh, my color, gang, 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 na they use. No, now, I'm not flattering, no. If I die, I dey tell you, I go snap pictures. No say I like pictures. I go send you, I go update you. Instagram, Twitter, Facebook, everywhere. Okay, all right, later. Ah, excuse. Fine, oh.
Àdúrọ̀tà ee. Àdúrọ̀tà ooo. Ṣé kò ní dasọ, ṣé kò ní dìjà? Beyonce baby ṣóhun ló máa lọ? Ta ló máa wá lọ, ṣẹ́ nìkan lè sọ? Àdúrọ̀tà ee. Àdúrọ̀tà ooo. Ọlọ́run ló yé, ṣóhun ló dẹ̀ mọ̀. Ẹni ayege tí ó yẹ nìkan. Òun ló lè sọ, òun ló dẹ̀ mọ̀. Jẹ́ kínú ẹ mọ́ sọ́mọlàkejì.
Ẹ ti dùn ún. Ta ló deserve láti win kìíní ta wá fún yẹn? Ta ló deserve ẹ̀? Ta ló tọ́ sí? Nicki Minaj. Ah, ṣé ti rí Nicki Minaj yẹn? Ìyẹn akọ nìkan ló mọ̀ ṣe, akọ. Akọ nìkan mọ̀ anything. She's dumb upstairs. Dumb inside her head. Zero ni mú yẹn. Irú nǹkan ló fẹ́ ń bí. Ta tún ní Queen Latifah. Ìyẹn tó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni tó fún lọ́yàn ní kékeré. Zero.
Ìyẹn worse. Ìyẹn ti ẹ̀ situation ẹ̀, I don't know. Eh? I don't know. Tí o bá ṣe pé lo cream on myself, kò bá má ṣe rí. Ìyẹn náà zero. Ṣé wàá rí Lady Gaga? Lady Gaga nìkan ló fẹ́ dàbí ẹni tó fẹ́ ṣe kíní díẹ̀, but she's too lazy. Ah, ó ti lazy jù, ó ti lazy jù, so definitely zero ni. But when it comes to Lady B, ah, yeah, it's a baby talking. Ìyá yín ti dé pa èmi, ó bad gidi gan. Owó mi nà. Àwọn tó scope ṣe, àwọn tó sọ̀m ṣe, àwọn tó ṣe kí ni, àwọn tó bad gidi gan. Ìyá yín ti dé, ẹ̀kọ́ fẹ́ ṣe test for nada ní èmi ni mo máa wí.
Èèyàn kan péré ṣóhun ló máa lọ. Ṣé kò ní daṣọ, ṣé kò ní dìjà o? Queen Latifah ṣóhun ló máa lọ. Ta ló máa wá lọ, ṣẹ́nìkan lè sọ. Àtúrọ̀tà ee.
Àtúrọ̀tà.
Àtúrọ̀tà ooo.
Àtúrọ̀tà.
Ọlọ́run ló yé, ṣóhun ló dẹ̀ mọ́. Ẹni ayége tí ó yẹ nìkan. Òun ló lè sọ, òun ló dẹ̀ mọ́. Jẹ́ kínú ẹ mọ́ sọ́mọlàkejì. Kò lè báyé gbé gbégbá orókè o. Àtúrọ̀tà ee.
Àtúrọ̀tà.
Àtúrọ̀tà ooo.
Àtúrọ̀tà.
Àtúrọ̀tà ee.
Àtúrọ̀tà.
Ta ló máa wá lọ, ṣẹ́nìkan lè sọ. Àtúrọ̀tà ee.
Àtúrọ̀tà.
Àtúrọ̀tà ooo.
Àtúrọ̀tà.
Ta ló máa wá lọ, ṣẹ́nìkan lè sọ. Àtúrọ̀tà ee.
Àtúrọ̀tà.
Àtúrọ̀tà ooo.
Àtúrọ̀tà.
Ṣé Lady Gaga ṣóhun ló máa lọ? Ta ló máa wá lọ, ṣẹ́nìkan lè sọ. Àtúrọ̀tà ee.
Àtúrọ̀tà.
Àtúrọ̀tà ooo.
Àtúrọ̀tà.
Ọlọ́run ló yé, ṣóhun ló dẹ̀ mọ́. Ẹni ayége tí ó yẹ nìkan. Òun ló lè sọ, òun ló dẹ̀ mọ́. Jẹ́ kínú ẹ mọ́ sọ́mọlàkejì.
Kitchen ló fẹ́ báyìí. Everything tó yẹ máa jẹ ló wà bẹ́ẹ̀, ó wá kọ́lẹ̀ tó máa sí. Ó dẹ̀ ní kó jẹ́ kí wọ́n bí èmi wọn náà gbà bí. Ẹ́ bọ́ọ̀lù ṣe expect pé ṣe kitchen kó báyìí sí? Bọ́ọ̀lù ṣe fẹ́ ṣe ra mi níbí bàbá yìí sí? Ah, hey, mo miss bí. Máa kó jókòó báyìí. Àti máa pè báyìí, wọ́n bá mi ṣe everything ni. I don't even come to ọdún mo ti wọ kitchen gbẹ̀yìn. Ah. Ah, bí tí ò sí ló máa bá everything jẹ́ o. Màmá dáná. Táwọn máa bá mi máa ta, máa fẹ́ máa ta, máa jókòó sójú kan, láti máa fẹ́ máa tẹ̀ máa ṣe àwọn ìwé ìbẹ̀rù.
Ṣé Lady Gaga ṣóhun ló máa lọ?
Eh? So camera wà ní ìta wa yìí. Oh! No, that's why extra careful. Ṣé ni ìyá mi nìkan ló wà? Ṣé possible kò jẹ́ pé ìyá mi nìkan ló wà ṣá? Ah, ó yẹ kí n lọ wo yàrá àwọn girls tó kù yẹn ni. Ó ní ohun tẹ̀ fi lọ wo yàrá. Ẹ̀hẹ́n. Kí obìnrin kí ni? Ẹ̀hẹ́n. Ọdún ẹ̀ kọ̀kọ́. Ojú mi. Oh.
Mo ń bọ̀ ẹ́. Ó ṣe mọ̀ pé ọ̀rọ̀ dẹ̀ ló ń sọ ṣá.
Olórí burúkú gidi làwọn people wọ̀nyí. So gbogbo ibi tí a wà nínú ilé yìí ni kámẹ́rà wà. Ah! Àwọn tó kù yóò dẹ̀ mọ̀ o. Ó tiẹ̀ ti dà. Ah! Èmi ò ní jẹ́ kí anybody tí ẹ mọ̀ pé kámẹ́rà wà. Èmi ni mo máa mọ bí mo ṣe máa play safe. Wo láàrin ẹ̀yin tẹ́ pé bẹ́ẹ̀ ṣe wà yẹn, ọ̀dẹ̀ ni ẹ lè mọ̀ pé kámẹ́rà ń bẹ. Ọlọ́run ti mú gbogbo yín pátápátá lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ fẹ́ la alájọ boy.
Whatever, bye bye. Yeah, bye. Má bínú jàre, darling. I was talking to some dumb ass chick over the phone. That year ò lè dá mo tí mo advice pé kó lọ máa ta drink, kó máa ta minerals or pure water to be precise.
Haba, Beyonce. Ṣé ìwọ jẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ni tó fi mọ̀ pé kò lè ṣoríire láyé?
Babes, eléyìí ò kì í ṣọ̀rọ̀ wípé bóyá èèyàn àbí Ọlọ́run whatever. Èèyàn tún ní masters lọ́wọ́ tí kò fi ríṣẹ́ ṣe. Ah ah. Tí mo dé advice ẹ pé look, drop this masters or anything you say you have and go and look for a better job, like selling drink, pure water, bottled water, so your life can be better. That is starting a new life now, a good future. Is it a bad thing?
Ah! Beyonce, so tí èèyàn bá ní masters ǹsìn, tí ò ní nǹkan tó fi ṣe, ṣé yẹ kó wọ́n wá sọ pé kó máa lọ ta pure water, kó máa lọ ta minerals, kò make sense.
Okay, maybe, I don't know.
Ẹ wo, anyway, sorry, room here, it's so boring. As in, it is as boring as the word boring. Mo dẹ̀ ti mọ̀ pé tí n bá dé bíbáyìí, wàá fún mi gist ṣá.
A dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ̀ tí ì rí nkẹ̀kẹ́. Ẹ̀ tí ì rí nkẹ̀kẹ́. But there's no problem. Let me gist you.
Oh, yeah! That's my girl.
You see this babe, eh? She has masters. And I said, oh yeah.
Thank you, Jesus. Thank you, my Lord. Thank you, Jesus. Thank you, my dear Lord. Thank you, Jesus. Thank you, my Lord. Thank you, Jesus. Thank you, my dear Lord. Thank you, Jesus. Thank you, my Lord. Thank you, Jesus. Thank you, my dear Lord. Thank you, Jesus. Thank you, my Lord. Thank you, Jesus. Thank you, my dear Lord. In Jesus' name.
Amen.
Heavenly Father, we thank you.
Báwo daddy ti ṣe prayer without me?
We thank you for waking us up. We thank you for your love. We thank you for your protection.
So wọ́n lè ṣe prayer láì wá lọ. Ọkùnrin ni wọ́n. Òun lè máa rí. Bá rọ́wọ́
We ask you to come and bless today for us in Jesus' name.
Amen.
Good morning, everybody.
Morning.
Morning.
Sister pè mí pé jẹ́ gbọ́dọ̀ ara mi jẹ́ kí n gbọ́ bàbá fún.
Kí ló dé tí Queen ò jáde wá ṣe prayer láàárọ̀ yìí?
Òfin ẹ̀ṣẹ̀ mọ́ Queen ni bó bá ṣe ló ṣe máa ṣe. Ṣọ́rọ̀ Queen ló pọ́n lé tó yẹn. Ṣó fẹ́ sọ pé òun ò gbọ́ pé à ń prince tẹ́lẹ̀ ni? Ó mọ̀ mọ́ máa fẹ́ wá ni. Àní mo pé òun kì í láìpẹ́ àwọn nǹkan báyìí sí.
Gbogbo yín lè mọ̀ pé Queen máa ń ṣe nǹkan ẹ̀ bó bá ṣe wù ú ni. Ẹ wo, ebi ń pa mí, kí la fẹ́ jẹ láàárọ̀? I'm hungry. Ẹ jẹ́ kí mi lọ prepare oúnjẹ tá a máa jẹ. Meanwhile, ẹ freshen up, ṣẹgbọ́n ẹ jọ máa.
Ẹ jọ̀ọ́, ṣé lóúnjẹ tẹ fẹ́ sè yẹn, ẹ sè kó dùn, ẹ season ẹ̀ dáadáa so that àwa náà tá a bá ń jẹ, a máa mọ̀ pé a jẹ oúnjẹ tó dùn.
Ẹni tó bá ti rí ẹnu ẹ̀, á rí i pé o fẹ́ jẹ oúnjẹ tó dùn tó ṣe. I don't hear. I learn am. Have you forgotten? I went to the school, okay? So ó máa dùn, okay?
Akíkà ṣàwọn lọ. Rihanna, Rihanna, ìjọba mi mú remote mo fẹ́ tọ TV yìí.
Mi ò jẹ, tẹ́bi bá ń pa mi, màá wọ kitchen, màá lọ dáná, màá sè nǹkan tí fẹ́ jẹ. Mi ò lè wá jẹ poison.
O lè jẹ poison. Kí ló mean by that? Like, what's the meaning? What's the meaning of that? O lè jẹ poison. Mo get something poison.
No, kí ni ìtumọ̀ nǹkan tó sọ jáde lẹ́nu yẹn sí?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Gbogbo yín lẹ mọ̀ pé márùn-ún ni wá. Ẹ ṣe morning devotion without me. Ìgbà tẹ́ ẹ̀ rí mi, ẹ lè wá pè mí. Ẹni tó tún ready àti wá pè mí, ẹ jẹ́ kó wá. Ẹ wá sí oúnjẹ òṣì yẹn tán, ẹni kí wá jẹ, kí jẹ́ kí wá poison mi àbí because mi ò mọ máa jí, so mi ò jẹ́ kí nílẹ̀. Ah!
Oh, ìyẹn ló bínú, ó yá, má bínú, má bínú.
Ẹ jọ̀ọ́, kí ni gbogbo nǹkan iná? Like, what's the meaning of all this? Ah, kí ni gbogbo eléyìí náà? Mo ò get, mo ò understand, mo ò understand nǹkan tó ṣẹlẹ̀ lórí table rárá. Why you dey beg am? No, kí ló tó ṣe kó má bínú? Wá, ṣé wèrè ni ẹni? You get something dey your head, they dey fry something for your head. Abi one bolt for your head, e dey dangle, e no tight. Abi? Wá má máa gbé yẹn wá o. Tó bá mú ẹ kó sùn kó má jì gúngún. Tó bá mú ẹ kó sùn kó jí kó sọ̀kalẹ̀ kó àbí kó má sọ̀kalẹ̀ wá gbàdúrà. That is your business. You don't come here and make anybody feel guilty about anything. Kò sí anybody tó bá síbà tó máa wá jí anybody. O jí o jí, problem ẹ nìyẹn. Ṣó ti gbọ́? Nobody be your mate for you. Má máa gbé yẹn wá. No dey bring all this kind leg o. Me, I no go take am o. I no like it o. Má máa gbé yẹn wá. Kò sẹ́gbẹ́ ẹ bí. Ah. Tí wọ́n ṣàwọn wèrè kan tó dá wà pọ̀pọ̀ torí bá jókòó, àjọ jókòó, àjọ jẹ rice lórí same dining table, ṣe nǹkan tó fa disrespect yẹn náà. Tí ó bá ṣe ṣé lù wọ̀ yìí ní wàá sọ fẹ́ mi wípé kíní kan kìnìkan. Mi ò like ẹ o, mi ò like ẹ. Jẹ́ kí n jẹun yìí kí n wà ókè o, torí mi ò ní forfeit oúnjẹ fún ẹ àbí fẹ́.
Láyé ìwé wèrè, ìwọ ló máa sùn tó ní jí. Adé sọ̀rọ̀ orí ẹ̀dẹ̀ gbogbo ẹ̀sùn oríṣẹ́ bí mẹ́rin ni yín. Why you taking it personal? Definitely ìwọ gangan ló ní kọ́ máa wá jí mi. Ah, kí ni problem ẹ? Ó lè sáré yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́. O like láti run mouth ẹ. And I'm not talking to you. Mẹ́rin ni yín. Jẹ́ kí gbogbo wọn fún mi lésì, kò yẹ kó jẹ́wọ́. Kí ni problem ẹ? Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?
Oh, ṣé bí mo ṣe ń wọlé pé kí n dá ẹ sí.
Wọ́n máa wọ lórí ẹ̀, máa fọ́ gbogbo àwọn ẹ̀, máa fọ́ lórí ẹ̀.
Máa bá fẹ́ yẹ ẹjẹ́ àwọn ìyá
Are
you the only one here? Are you the only one here? After all, you are four.
Má worry, no be your fault.
Rubbish.
Kí ni wẹ̀rẹ̀, kí lẹ̀ ṣe, kí lẹ̀ ṣe? Rubbish.
Oúnjẹ òṣì tí ó dùn tẹ́lẹ̀.
Yọ sí ká mi gbómi yẹn.
Àṣẹ, okay, ṣé mo kọ́ tó ṣẹlẹ̀ gbogbo ṣe mo fẹ́ lọ gbé fájá. I go shit put for inside the food. Why? She chop am like that. No dey ask me why. No dey ask me why. Go meet her, go ask her why. But ẹ máa jẹ oúnjẹ yìí tán. Ẹ máa jẹ kò sí kò tó máa ṣẹlẹ̀.
But babes, if you say you wan shit put.
I go my mo na leave me abeg.
Ṣé ẹ̀yin babes ẹ̀ ní table manner ni? Why tẹ̀ ń pariwo? Ẹ rí pé mi ò dá sí yín.
Please eat your food, please.
Ah, come on.
Pẹ̀lú gbogbo ẹnu ẹ náà pé ìwọ tiẹ̀ pẹ̀lú gbogbo ẹnu pé American food lòun máa ń jẹ, òun ló lọ yín mọ́ rice yẹn. Tọ́ni kọ́ lọ dà fọ́jà tó ṣì ń jẹ.
Ní sùn kan ṣe báyìí. Ọkọ̀ máa ṣe báyìí náà.
Me, I go finish this food o. No, I finish this food like best. I go finish am. No chop am again. No chop this food again. Lọ sí oúnjẹ, lọ sí oúnjẹ. Gbogbo oúnjẹ tó wà ní kitchen máa gbé gbogbo ẹ̀ máa lọ sí ti Leave me alone, I'm talking.
Queen Bee. Queen Bee. No, seriously, only one go be said. That can be.
Why ẹ ní manners? You don't talk when you are
Please, please, eat your own food. Eat your own food. Eat your own food and leave us. Eat your own. Jẹ́ jẹ́ kó wálẹ̀.
Àwọn idiot, eh? You can imagine nǹkan tí idiot yẹn bá mi sọ. Á dẹ̀ máa sọ̀rọ̀, ó máa ṣe bí ẹni pé òun ní every time, eh? Ṣé òun ni mo bá sọ̀rọ̀ ní ṣe báwọn márùn-ún ni? Ọ̀dẹ̀ òṣì nítorí pé ó ti mọ náà dá. Idiot. Láti ẹni pé wọ́n ti mọ secret olúwa ẹni, ṣé wọn ni wọ́n máa fi mí pa ni? Wèrè. Ebi tẹ̀ ń pa mí báyìí, kọ́ má tiẹ̀ ti jẹ rice ni. Ah, wọ́n lẹ́ni tó jẹ mí. Ibi tí wọ́n tiẹ̀ fi lọ gbóúnjẹ yẹn lọ́mọ jẹ, mi ò tiẹ̀ jẹ mọ́. Tí màá fi jẹ, ẹ̀yẹ dúró tó bì kó pa mí. Jẹ o, jẹ. Tó bá lọ jẹ, mi ò máa mọ náà dà. Mi ò ló máa lù ẹ́ pa. It's my right. Mo lọ sí kitchen yẹn, anything tí wọ́n ti rí òun náà máa lò kí àwọn wèrè wọ́n ti lè sùn. Tó bá ti lè sùn, jẹ́ lọ check ẹ̀, tó bá ti pè mí náà máa jẹ́ ẹ̀tọ́ mi. Àwọn ibi tí kò sí dùn. Ìjà fẹ́lẹ̀ ni mò ń jà o. Ibi tẹ̀ ló ń pa mí o. Kí ni mo mọ̀ tí mo fẹ́ ṣe báyìí? Báwo ni mo fẹ́ tẹ̀lé mi?
Fast and Furious. Hey, ṣorí fíìmù yẹn, mo lè wò pa. Like, I love the film, like, seriously.
Are you telling me? Serious. O like movie yẹn tó mi? Mo love movie yẹn bí kí ló ṣẹlẹ̀.
Kí ló dé?
O get it. Ah, I love the movie. Ah, ó kàn jẹ́ wípé bọ̀bọ̀ tó act ní movie yẹn tó wá later kú yẹn, ah, ikú bọ̀bọ̀ yẹn dùn mí. So painful.
You mean Chris Tucker?
Yeah.
Chris. Oh, Chris Tucker. Oh my God. Yeah, ṣẹ́rí bọ̀bọ̀ Chris Tucker yẹn, he was my very good friend.
Yeah.
I mean, alẹ́ ọjọ́ tó kú yẹn, a jọ wà ní UK ni. Àwọn company kan ló invite àwa méjèèjì, wọ́n fún wa l'award. Mi ò mọ̀ pé bí bọ̀bọ̀ yẹn ṣe ń lọ, mi ò mọ̀ pé ó ń lọ kú ni. Oh my God, ṣé no, the picture is not here. Ká ní pé mo gbé laptop mi wá sí house ni, máa fi picture tèmi àti ẹ̀ tájọ yà lálẹ́ ọjọ́ yẹn, máa fi hàn yín. So, so sad, honestly.
Yeah.
So sad, yes.
Jọ, kí ló kórúkọ ọ̀bọ yẹn náà?
Chris Tucker, my friend, yes, yes.
Chris Tucker àbí Paul Walker? Rihanna. #Múlẹ̀Woman. Ó ga jù. And besides, ṣoríjọ́ tí Paul Walker kú yẹn, kò sí London, America ló wà.
Oh my, oh my. Yeah, yeah, yeah. You are right. Paul Walker. Ṣé mo ní ọ̀rẹ́ kan tó ń jẹ́ Chris Tucker. A jọ lọ sí school ní New York ni. Yeah, my very good friend nìyẹn náà. So torí pé orúkọ yẹn jọra, ṣé mo, Paul Walker, Chris Walker, so máa ń gbé orúkọ wọn fúnra wọn. Then moreover, ikú Paul Walker yẹn ó ti dà mí lórí rú. I mean,
torí pé wọ́n jọ ń work together.
Yes, you get it. Yes, ó get it. Ẹ wo iṣẹ́ tí ẹ̀rọ rẹ̀ tẹ̀ sọ́nsìn, ó ti jẹ́ kó rẹ̀ mí. I'm so, so tired. I need to go and lay my head. Mo ní láti lọ sùn.
Owó tó kò sùn sórí ìtòmúlẹ̀ yìí, á last wa for a very, very long time.
Àkíkà irọ́ ti dé, àkíkà irọ́ ti dé, ó gbòde irọ́ ti dé, àdúrà Tàgbọ̀nà tún yọ ó tún ti dé.
Walker, Talker.
Ta ló mọ̀ ọ́? Ta ló mọ̀ ọ́? Múlẹ̀ a ò jẹ́ mọ́.
Mo ṣe mọ̀. Ẹ wo mi bí mo ṣe ga, tí mo fine, tí mo sexy, ṣé ẹ kó tún máa múlẹ̀ fún mi? Ẹ wo, èmi ò tiẹ̀ fẹ́ mọ́ fún yín. Ó yá, ẹ gbà.
Ẹ o, mi ò lè bá rẹ̀. Ẹ ní sùúrù. Èwo tún ni múlẹ̀?
Àwọn tó bá parọ́ gidi gan. As in, wọ́n máa ń já búrẹ́dì wọn nígbà.
Kò sí búrẹ́dì mo drop anything.
Wọ́n máa ń já búrẹ́dì nínú zobo tútù rèé. Àwọn tó ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Okay, so ẹ mọ̀ wípé bad girl really gẹ́gẹ́ bó ti ṣe pè ó ẹ̀ mú wá parọ́. Ọ̀rọ̀ ojú mi lójú. Ìjọ yìí mo ṣe máa wò tó bá ti múlẹ̀ báyìí, èmi ò kí ń bá yín mú lẹ́yìn ẹ̀ máa ń kó òde. Ìjọ ọjọ́ kan ká kan sọ̀rọ̀ bóyá ọ̀rọ̀ Mandela àbí Michael Jackson. Ó lè lóun lòun date Michael Jackson kó tó kú, òun ni last girlfriend. Fóònù tó ń lò á ní Mandela ló rà fún un. For real.
No, but seriously, seriously. But why she like that? For crying out loud, kò need her now. She's a celeb, for God's sake.
But like, seriously, fún mi. Ìwọ ló rò bẹ́ẹ̀ pé celeb. She no think am, like, she no even kò tí ẹ rí rò pé òun celeb. Even if she's not a celeb, but she like.
Ẹ jẹ́ kí n tọ́ gbogbo ètò múlẹ̀ yẹn fún yín.
I just want to. No, stop, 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 stop. No.
I don't share.
Wo kí ni mo ti wọ̀ ẹ́ eléyìí fún àbọ̀rìn. Game yìí mi like ẹ̀ mọ́. Mi play mọ́.
Àwọn àjọ parí ẹ̀.
Jọ̀ọ́ bá mi gbé laptop.
Wait, just wait. Abeg. You be hear how many times I beg you? Abeg, Akujara, abeg. Don't spoil this mood for me o. Don't spoil. What do you mean? Kí ló mean? Ṣé mo jẹ́ PA ẹ ni? Ah, I don't like all these things o. Ah, which one be this thing? Tó bá fẹ́ gbé o, mọ bó ṣe ń lọ.
No, kí ló dé tó wá tẹ pí? Ah, ah. Mo tẹ́ pé mi mo múlẹ̀ fún ẹ, ilẹ̀ ń kọra mọ́ mi. Jọ̀ọ́ Queen, jọ̀ọ́ bá mi gbé laptop mi.
Hey, kí ló dé tó mú PA dání? Nígbà tó mọ̀ pé onídẹ̀ẹ́ tí o máa máa ránṣẹ́, wàá dẹ̀ tí mú kan dání. Ah ah, èèyàn kan ló ránṣẹ́ sìn tó kọ̀ fún ẹ, o tún ti ń rìn mí. Must you send everybody ní nǹkan? Ẹ́ bó o rẹ̀ lè wà rẹ̀ lè jọ ọ. You need somebody to send an errand. Ó yẹ kó send bí àpò àpè ní ẹ̀kọ́ lẹ́gbẹ̀ẹ́ náà.
Kọ́ tẹ̀ ń ṣe ń lé yìí ò dáa o. You're supposed to be our sister's keeper. Kan tí ẹ bá mi gbé laptop lásán lòdì wá sọ di nǹkan tó jọ Nikki sweetheart, jọ bá mi gbé laptop mi yìí.
Zippy.
Báyìí laptop wa gbé fún ara rẹ̀.
Kò wọ́n bá tó ní ká lọ́mọ kí kálukú ṣe bó ti mọ.
Ó ga ọ. Bọ̀ kí ló wà ń bẹ̀? Ebi laptop náà lè níwájú mi, ṣebí kí n kàn dìde kí n gbé ni.
Ẹ wàá dé dìde náà, wàá dẹ̀ gbé.
Bá ṣe pé bí a pé rẹ̀ mi.
Olówó mọ ẹ̀ lólówó bọ̀rọ̀kìnní má ṣe bí ọlọ́rọ̀.
Ọkọ̀ báyọ̀ gbé laptop lẹ́sẹ̀ tó.
Fake life never last longer. Àtúrọ̀tà sinimá ńlá dé. Yàwó kò kádà ṣọ̀rọ̀ ẹ̀.
Oh God, beautiful. I can see you're all having fun.
Yes, ma'am.
That's beautiful. Inú mi really dùn gan pé gbogbo yín gbé nínú rẹ̀ pọ̀ jọ.
Thank you, ma.
Is there any question you need to ask me? Or àwọn kọ̀ọ̀kan tẹ fi pẹ̀fẹ́ kí n mọ̀?
No, not at all.
Actually, ma, we're enjoying ourselves. We're having fun, like extremely. Okay, but ìjà kan ṣẹlẹ̀. Ìjà yẹn ó lè lágbára gan.
Kò sí nǹkan, we are all fine. Kò sí problems, kò sí ìjà, kò sí anything. Ṣebí?
But ma, ṣe rí ìjà yẹn? Ìjà yẹn lágbára o. It took me a long time to settle the fight. Ìjà yẹn lágbára gan. Shush! But seriously, I don't like to lie.
Must you talk?
And it's
Can you just shush?
I'm just saying the truth.
It's alright, it's alright. Well, ẹ jà láàrin ara yín àbí ẹ dẹ̀ parí ẹ̀. I don't think I have any problems with that. But màá fẹ́ kẹ́ máa gbé nínú rẹ̀ pọ̀jù. Mi ní fẹ́ kẹ́ máa jà, ṣẹ́ gbọ́.
Yes, ma'am.
And if there is anything you want me to know or you need from me, just call me. I'll be right here.
Okay, ma.
All right.
Thank you.
Have a wonderful day.
You too.
Bye.
Yeah, excuse me, ma. Sorry, ma.
Yes.
Yes, sorry. Ẹ má bínú, ma. Yeah, I don't want to tell you that I like your top.
Oh, thank you very much.
You're welcome, ma. I used to have something like this, but mo ti dash it out because tí bá ti wọṣọ lẹ́ẹ̀kan, mo máa ń fún àwọn aláìní. Yeah, mi fẹ́ kí n máa wọṣọ for long. Yeah. Ẹ má bínú, ṣé Debenhams lẹ ti rà ní Dagenhams? I mean Tailor Laurent shop ní US.
Is that why you accuse me?
Yeah, Tailor Laurent in the US.
It's all right. Mi ì rà ní Dagenham, mi ì dẹ̀ rà ní Tailor Laurent àbí whatever you have called it. Mi ì dẹ̀ rà ní Debenhams. And for your information, there is no Dagenham in United States. Dagenham is in UK, and there is no Debenhams in Dagenham.
Fàbú o, kó máa ró.
I actually forgot. Right, my bye.
Nípa tiẹ̀.
I want travel gan sórí ò lè gbé everywhere sórí mi. Rántí everywhere tí mo ti lọ.
Múlẹ̀.
Máa mo gbàgbé ní
Múlẹ̀ múlẹ̀ hashtag. Ẹ̀yin girls, mi ṣọ́ ọ̀pẹ́ rí nǹkan tí mo rí nínú ilé yìí o.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ rò pé Chief Mrs ń fi wá make owó ni?
Bíi ti báwo?
Good. Ẹ̀yin náà ẹ wò, wọ́n kó wa síbí báyìí láti joy láìya Big Brother. A jáde, a ṣe anything. I mean, celebrity làwa márùn-ún tá a wà ń bí báyìí. Imagine pa wá showcase talent wa, à ń jáde, à ń lọ sí show or something. A máa máa make owó now.
Ó kúkú parọ́ torí bẹ́ẹ̀ mi tiẹ̀ ṣe wà, everyday ni mo máa ń lọ sí location. Mi ò ríjọ́ kan tí mi kì í lọ sí location. A kò wá ń bìbà yìí lóòótọ́ ni. I think she's right.
Ẹ wò, ṣe ẹgbẹ́ mi ti ṣe sọ fún yín yẹn, ẹ wá wọlé lọ́nsìn, ẹ lọ sọ fáwọn yòókù kó wá láì pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta nìkan la sọ ṣàlẹ̀ dá make decision fún ara wa, àbí kí lẹ feel?
Òótọ́ ló sọ. Yes, ó rí sọ náà. Ṣé àtìpátá tí wàá bíbá ìsìn mi ò lọ síbi iṣẹ́, mi ò lè káyé producers tó ti pè mí. I mean, like 50 producers ló ti pè mí. You know, we need to, a ní láti define nǹkan tá a wá ṣe ń bẹ̀ báyìí.
Wo.
Yes, you are right.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan? Ó sì ti bẹ̀rẹ̀ báyìí. Ẹ ó ti tó, ó tún fẹ́ máa múlẹ̀ fún wa báyà.
Bad girl Riri.
Thank you.
Wọ́n fẹ́ fìtọ̀ fọgbẹ́ nínú aṣọ.
Àṣé báyìí làwọn people yìí ṣe ya òde tó. Ẹ ríran wò, ẹ ò tí ì mọ nǹkan kan. Lémi tí mo gbọ́n, màá make sure pé wọ́n fi ọwọ́ ara wọn ṣe ara wọn níbi tá a wà yìí. Tí kámẹ́rà tún wà, ẹni tí kò bá gbọ́n ní Èkó yìí kò lè gbọ́n mọ́. Ṣé kò sí kámẹ́rà ń ta ẹ̀? Kò tiẹ̀ lè sí, they can't be that dumb. Ẹ̀yin ẹ fẹ́ gbà. Èmi ni àwọn big sisters máa mú. Èmi tí mo fine, tí mo sexy báyìí. Ah, ó sure jù pé mi ló máa mú.
Ẹ̀yin babes, kí lẹ rò pé a lè ṣe sọ́rọ̀ ẹ̀?
Tá a lè ṣe sí i? Nǹkan tẹ́mi feel pa lè ṣe ni pé ẹ jẹ́ ká pe Chief Mrs tó bá ti wá. Ká dẹ̀ bí wọ́n pé kí ni benefit ta ní láti gain nínú ibi tán kó wá sí. Tí wọ́n bá dẹ̀ ti lè sọ, let's tell her we are all leaving and I'm very sure she wouldn't want to lose us.
Ó ti pẹ́, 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 ti pẹ́ tí mo ti mọ̀ wípé idiot òun ni woman yẹn. Yes, she's an idiot. Ó mọ̀ ṣe núẹ́ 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 bí ẹni tí ò lè jẹ kọ́kọ́ tán. Mi náà wà ìlà, ó lè parí two tubers of yam. Two. Ọgbọ́n burúkú wà ní ọgbọ́n tó máa fi gbáyàn, tó máa fi gbowó lọ́wọ́ yàn, tó máa fi jówó yàn, gbogbo ẹ̀ ló kún nínú orí ẹ̀. But I will deal with her. Yes, I will serious dealing. I will deal with her. Me will deal with her.
My advice is that ẹ jẹ́ ká ní sùúrù o, 'cause okùn kún ìwọ̀n rúru káwa rúru. Ẹ jẹ́ ká rí wọn ná. Let's hear from her o, kó tó di pé a take any step.
Irú ọ̀rọ̀ wo ni wọ́n sọ yìí? Ṣé ọ̀rọ̀ tó sọ yẹn irọ́ ló fi pa? Báwo ló ṣe máa sọ pé ká rí wọn náà? Ṣórí àwọn people yìí bí wọ́n ṣe máa ń deal nìyẹn o. Ìwọ ló ní gbà fún wọn. Ẹ jẹ́ kí n cite example kan fún yín. Ìgbà táwọn kan wá bá mi tó nípa àwọn fẹ́ sign mi pẹ̀lú $50 million, I tell them hell no, owó yẹn kéré jù fún èmi. Yes. Do you know what? Mo ti ẹ̀rọ bóyá wọ́n ti lọ ní that they will never come back. Fún ara wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí, "Hello Rihanna, can we see you in our office?" Ṣé mọ iye tí wọ́n padà fi sign mi? $150 million. I'm telling you, $150 million ni wọ́n padà gbé wá tí wọ́n wá ń bẹ̀ mí. Wọ́n ń pè mí kiri ni, "Hello Rihanna, can we see you in our office? We need you badly." Mo tún fi wọ́n ṣàkọ pẹ̀lú $150 million wọn. But at the end of the day, mo kọ̀ pé let me go and do it. At least owó yẹn náà máa díbì kan lára mi. Bí mo ṣe lọ sign contract yẹn nìyẹn. Well, all I'm saying in essence is that ẹ jẹ́ ká fi mọ́ wa ṣọ̀kan and let's be smart about it. Yes. So what are we saying? We are celeb. We need to know our own worth.
Really? Ah! Káàbọ̀.
No, that's the fact. Bó ṣe rí gangan nìyẹn. Let's be smart about it.
Yeah, welcome, welcome. Ah ah! Múlẹ̀! Múlẹ̀!
No, fact ni mò ń sọ now. Yes, ó tọ́ ni mò ń sọ.
Ẹ ti gbọ́. Ẹ but nǹkan tí ó kàn bá fún lèmi tí mo fẹ́ béèrè ni wípé this contract you are talking about, torí $150 million kò kí n ṣọmọ kékeré owó jọ, torí Ọlọ́run, ẹ níbo lẹ ti sign ẹ? Àbí torí àwọn ògbọ́n pẹ̀ àbórí òfurufú lẹ ti ṣe ni?
Are you telling me that you babes didn't hear about it? It was everywhere in the news, in the papers, everywhere. Well, ó possible kẹ́ má wá padà gbọ́ mọ́ nígbà tí wọ́n sign mi because South Africa ló ti padà lọ sign mi ní headquarter wọn and it all went well. I came back to Nigeria with a fat pocket. I'm telling you. Yes, so a ní láti àwọn la máa place worth lórí ara wa. A ní láti gba shit fún woman.
We are current, so a lè gbọ́n pa ẹ. Ẹ káàbọ̀.
Mi ò fact, we need to be smart about it.
Yes, tó tọ́ ló sọ. Ẹ bóyá ìgbà tí Chief Mrs bá ti wá, anytime tó bá ti wọnú ilé, ẹ jẹ́ ká gbéná wojú ẹkùn wọn ṣàdédé pa wá ká sọ sínú wa.
Pátá ni, she won't dare touch me. She won't dare touch me. Pa èmi ò mọ̀ ń pa ẹ̀yin o, but kò lè ṣe anything fẹ́mi, èmi Rihanna. Ṣe fẹ́ gbọ́? Nígbà tí mo lọ sí Flatbush, eh? Tí mo wà ní Flatbush.
Flatbush where? Níbo?
Oh, come on, don't tell me you don't know where Flatbush is.
Anybody tó bá ń travel dáadáa, ó máa mọ Flatbush. Flatbush wà ní UK. In the UK, you see Flatbush there, yes.
Okay.
Bí mo ṣe ń lọ nìyẹn, mo kàn ń stroll pé wo, let me just stroll, mi ní nǹkan tí màá ṣe ń jọ yẹn. Báwọn guys yìí ṣe wá nìyẹn, tọkàn harass me, "Where are you going to? Where is your permit? Where is your ID card?" Ah, mo kàn pé ẹ gbà mí kẹ́ ẹ̀. Kí n tó dá wọn lóhùn, Obama bó ṣe ń bọ̀ nìyẹn pẹ̀lú àwọn entourage ẹ̀. I'm telling you, fortunately for me, bó ṣe rí mi nìyẹn. He was like, "Wow, this is Rihanna, the Nigerian celeb." I was like, mi ò believe. Ṣùgbọ́n ìgbà tó máa fi hug mi, tá máa fi fira wa sílẹ̀, mi ò ráwọn guys yìí mọ́, wọ́n ti disappear. Mi ì mọ bó ṣe disappear. At the end of it all, ó fún mi ní card ẹ̀, ó fún mi ní number. Yes, mo sign autograph sí ẹ̀yìn Obama. Yes, gbogbo àti mama bọ̀ ní Nàìjíríà, mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀, mo wá fóònù mi tì. If not, ah, ẹ gbàgbé o, èmi àti Obama bá ṣe máa wà á sí lélẹ̀.
Like seriously, like seriously, wọ́n ti ń sọ múlẹ̀ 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 tipẹ́, mi ò get ẹ̀. Ó dẹ̀ pé mo ti ojú sẹ́.
Èyí ga jù irọ́ ló fi ṣe é. Jagunlabi onírọ́, àtúrọ̀tà onírọ́ ló máa pa yín. Àkíkà o, àkíkà, irọ́ ti dé. Àkíkà o, irọ́ ti dé. Ó gbòde, irọ́ ti dé. Àtúrọ̀tà gbọ̀nà tún yọ, ó tún ti dé. Àkíkà, irọ́ ti dé.
It's my turn to cook. Mo fẹ́ dáná. Kí ni mo fẹ́ sè? Eh? Ṣé mo kọ́kọ́ back home? I don't know what to cook. What can I tell them? I'm finished. I don't know how to cook.
Orí tí ẹ̀ ń fọ́ mi.
Ẹ̀yin babes, kí ló ń ṣẹlẹ̀?
Yeah, how are? Ah ah, ó wà. Ah, bí àwọ̀ wà. Ó dẹ̀ ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀. Ìwọ là ń dúró dènà, ibi ń pa wà. Gbà tó ṣe pé òkúta ló ń sè.
Ẹ má bínú, ó kù díẹ̀ kó mi inú ẹ̀gbẹ́. Ẹ má bínú.
Ẹ ti dúró náà, ẹ dúró náà. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀ gangan? Ha! Tó bá jẹ́ mi ni mò ń sóúnjẹ ní àti jiná tipẹ́tipẹ́ way back. If na she sing, same. If na she, if na she, you go don ready. Wetin be your own? Wetin you dey cook? Kí ló ń ṣe gangan? Ìrókò tree ló ń ṣe ni. Okay, ó dìgbà tó bá kú síbí àbí?
Mo ní kẹ́ má bínú.
Ọ̀rọ̀ má bínú kan lè ebi pa àwọn ọmọ ayé, lè pa wọn.
Ẹ má bínú.
We're hungry now.
Babe, this one no be ẹ má bínú matter. In fact, jẹ́ kí n sọ̀rọ̀ fún mi fún ara mi. I dey age bad. As in, ebi ń pa mí gidi, ebi ń pa mí gidi gan. Ah.
A ti gbọ́, ẹ ṣáà lọ wò kọ́ tẹ́ gbé kaná. Ah, ẹ lọ wò ó, bí ń pa.
Ẹ jẹ́ kí n lọ check, ẹ má bínú.
Sí oúnjẹ yẹn kó dáa, because mi ò sọ láti jọjọ, but I think I have to tell you guys now. Gbogbo oúnjẹ tí mo ti ń jẹ láti ìgbà tá a ti dé ibà, I don't want to call it trash, but mi ò like ẹ, mo kàn ń mú mọ́ra ni. I mean, èyàn ò gbọ́dọ̀ jẹ́rú oúnjẹ tí mo jẹ ká tó máa bọ̀ ní house kó wá máa jẹ trash lé lórí. I don't know if I tell you guys, kí n tó máa bọ̀, I mean, ká tó converge síbi tí gbogbo wa ti meet yẹn, èmi àti Good Luck la jọ lọ ní breakfast.
Ta ló mọ̀ ọ́? Kó wá wí. Ta ló mọ̀ ọ́? Kó wá wí.
Jonathan, president wa. So kò wá yẹ kí n wá jẹrú àwọn oúnjẹ báyìí kí n wá fi da inú mi rú. So that's why I'm begging you.
Ó dé jọ torí ọlọ́jọ́, nítorí Ọlọ́run, má worsen situation wa. Ebi ń pa wá. Ah, ní straight láti stand irú àwọn nǹkan jù, please, abeg.
Mo lè fi nọ́mbà ẹ̀ wò ó. Ẹ jẹ́ kí n lọ mọ̀ nǹkan tí mò ń sè.
That's it.
Jọ, ó ti tó, ó ti tó, má bínú. Ó ní fi
Thank you. Thank you. Just tell her to
Ó lè jọ mọ́. Tó fẹ́ pa mí.
Hello, mommy. Hello, hello, ṣé ń gbọ́ mi? Ẹ̀hẹ́, ó yá, ó yá, ẹ sáré sọ fún mi, báwo ni mo ṣe lè boil rice?
Àǹtí ẹ̀dá.
Hello, mi ò ní time ẹ, ó yá. White rice, not jollof rice, white rice.
Kọ́kọ́ yín.
Ẹ wo, ẹ jẹ́ kí n délé kẹ́ tó máa scold mi, kò sẹ́ni tó dáná fún wa bí o, fúnra wa là ń dáná bí o. Ó dẹ̀ ti di tán mi báyìí, mi ò dẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ sè é. Ẹ ó yá, ó yá.
Ẹ máa gbómi kaná.
Àǹtí ẹ̀dá nọ́ọ̀tì.
Hello.
Níṣẹ́ lẹ tún pè lórí aago.
Hello? Ah, mo dáràn.
Kọ́kọ́ yín bọ́ ṣe ń ṣe rẹ̀ sí ẹ ò kì í tijú rárá.
Mi ti kọ́ Ah, kí ló ń ṣe ń bì?
Queen, queen. Ma,
Kí ló ṣẹlẹ̀?
Tún sí bí ọ̀ kẹ́ni. Wà wá nǹkan ṣe sí náà ni.
Ah, ṣe sùn. Pé náà mú jẹ́sì. Pa mí sílé, má pa mí síta nítorí Ọlọ́run. Ṣé o mọ̀ pé àwọn other housemates gbọ́dọ̀ mọ̀ pé mi ò mú jẹ́sì?
Ṣé o mọ̀ pọ́ rẹ̀ mi nìyẹn? Mo ti like gan. Ọ̀ ṣùgbọ́n àwọn girls tó pé mi like wá. Ìwọ ni mo like jù nílé yìí. Yes. And I'm going to cut you a deal. Hmm? Ṣòrí látẹ̀ni lọ. Anytime tó bá ti kan tán ní láti tún jẹ, èmi ní kí mama best.
Thank you. Ah, this I love you.
But kó tó di pò love. Ṣé mo pé wọ́n ní gbà fún múrí nígbà fún gbàdá? So turn by turn ni.
Meaning what?
No, mo kàn ń sọ ni pé mo pé mo ti ṣoore fún ẹ̀ ń sìn. Tó bá ti di turn sí tèmi náà, tí máa fẹ́ anything, bẹ̀rẹ̀ láti inú camp yìí. Nǹkan tó bá ti ní kò ṣe fún wa, máa ṣe fún.
Anything, right?
Are you sure?
Honestly, máa ṣe because ṣé o mọ̀ pé wèrè làwọn media, most especially àwọn newspapers yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí máa fi nu sọ̀sọ́kùsọ nísìnyí. O ṣé ọ̀rẹ́ mi. Thank you.
Ah, mo like ẹ gan. Mo like ẹ gan. Hello, Ebony. No, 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 babe, I dey vex. As I dey, I dey para seriously. No, mo ti sọ fún ẹ now. Àní pé wájú yẹn sẹ́ mo fẹ́ kọ́ lo animal print síbẹ̀. No, kò ń ṣe yẹn. Ṣé rántí dress mo wọ̀ lọ sí red carpet event alọ́ last week yẹn? It's something like that, but mo kàn fẹ́ kí wájú yẹn kó jẹ́ see through. Ẹ kó wá jẹ́ animal print. And ṣebí I tell you now, mo sọ fún ẹ pé party yẹn, Mike Adenuga fún ara ẹ̀ ló invite me personally. Ẹ ó ní pé Dangote máa wà bẹ́ẹ̀, máa wá jókòó sáàárín wọn. Ah, no, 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 mi fẹ́ wo blue o, blue kẹ̀. Pink, you know pink, ọmọ pé pink ni mo like. Oh, hold on. Wetin?
Ó lọ náà, wọ́n expect me.
Jọ, kí ló kọ́ mi tán bàjẹ́? Kí ló kọ́ mi tí n bá pa wọ́n? If you make me vex, I no go cook again. Eh, hello? I go call you back. My Mike Adenuga dey call me now.
Ah.
Ẹ máa pè ẹ́ padà. Tó bá sọ pé ọmọ yóò ní lè ra aṣọ ẹ̀, ṣé kí n pe Vera Wang fún ara mi? I get her number and I go call her. Ọmọ àbá olóbá mi ṣe tí mo wọ̀ lọ last week yẹn. Eh, I go call you back. Mike Adenuga dey really disturb me. You know that guy now. Eh, I go call you back. Make I finish.
Ah,
Ah, you dey really disturb me o.
Má bínú.
Ó yá, lọ mú pépà tí ó fi wá.
Kò ní pépà tí wọ́n máa sọ fún mi.
Tó bá ti fẹ́ boil white rice, wà kọ́kọ́ gbómi kaná. Tó bá ti gbómi kaná, àwọn míì máa ń parboil ẹ̀.
Àwọn ibi tí ẹ̀ ń pààyàn gbà. Ẹ má tó ṣe tán. Rihanna, ṣé kò sí gist ni? Ó ṣáà máa ń lọ sórí Instagram all the time. Kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí nǹkan kan?
Wo, Lady Gaga, kọ́lọ́un fọ̀run kẹ́ Mandela. When he was alive, òun àti mumsy mi wọ́n close gan. I mean, 24/7 ó máa ń wà lórí fóònù pẹ̀lú mumsy mi. Kí ló dẹ̀ fà ni pé ìgbà tí mumsy mi young, you know, my mom say she was very pretty, as in, wọ́n náà àwọn ọkùnrin máa ń forí gbárí fáwọn ni. So Mandela was actually one of àwọn tó fẹ́ fẹ́ mummy, but wọ́n ní pé àwọn ò fẹ́ Mandela. Mo wá ní kí ni reason? Wọ́n ní because politician ni, and you know politics is a dirty game, pé so àwọn ò lè fẹ́. Nǹkan tí wọn ò ṣe fẹ́ nìyẹn. As I'm talking to you, Mandela máa ń pe mumsy mi. At times tó bá pè báyìí, inú máa bí mi ní máa já fún gbà pé, "Hey, hold on, what are you calling her for? She's married." Ah, máa rubbish Mandela gan, ò gbàgbé. Oh, hey. Ó kàn dùn mí pé ó ti kú ni. Ah, ká ní kò ṣe pé Mandela ti kú, Lady Gaga, I will call him now and put him on speaker. Sórí wọn ò bí Mandela dà, tí n bá pè ní ọwọ́ kan, tó bá rí nọ́mbà mi, ó máa pick ẹ̀ lọ́wọ́ kan ni pé ó máa ń ṣe mí bí ọmọ ni, ó máa ń kẹ́ mi bí ẹyin. I mean, wo, ah, gift wo ni mo fẹ́ sọ pé kò tí ì rà fún mumsy o? Ṣó máa ṣọkan báyìí tí mo wọ̀ níjọ́ kan báyìí tó sọ pé ó fine gan yẹn, Mandela ló send ẹ̀. Box aṣọ bíi mẹ́rin ni Mandela máa ń send sí mi every week. Oh, ó máa ń dash àwọn èèyàn ní aṣọ anyhow, so you know.
Múlẹ̀. Fàbú o kó máa ró.
Múlẹ̀.
Kó máa ró. Fàbú o kó máa ró.
Jẹ́ múlẹ̀, mo máa ń, anytime tí bá ti sọ̀rọ̀, ẹ máa ń sọ pé múlẹ̀, múlẹ̀, múlẹ̀. What's múlẹ̀? Oh!
I get it, I got it, I got it. Múlẹ̀, ah, orúkọ tí wọ́n fún Ọbásanjọ́ nìyẹn. So I was actually at the conference níbi tán ti fún Ọbásanjọ́ ní Adigun Baba Múlẹ̀. Ṣé o mọ̀ mo wà lára àwọn top actress tí wọ́n invite síbẹ̀. So tí bá ti ń sọ̀rọ̀, tẹ́ bá ti sọ pé Múlẹ̀, Múlẹ̀, Múlẹ̀.
Tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀, irú ẹ̀ ti pọ̀ jù. Àwùrọ̀ burúkú ni ẹ, ó jẹ́ múlẹ̀ fún mi, òun múlẹ̀ fún mi, òun múlẹ̀ fún mi, mo ti fẹ́ yó báyìí gan pa. Oúnjẹ tó fẹ́ gbé wá báyìí, ṣé mo lè jẹ́ mọ́ báyìí?
Nǹkan tẹ Múlẹ̀, Múlẹ̀ is orúkọ Ọbásanjọ́ and bóyá ẹ wò pé àmọ́ wọ́ọ̀dì láti máa pè lórúkọ yẹn.
Shut up!
Oh my gosh.
No, shut it. Mi ìfẹ́ gbọ́ mọ́. I don't wanna hear it.
I'm not lying.
You're not lying.
Because bí ṣe máa sọ Múlẹ̀ yẹn, you people are actually hailing me that I'm doing a good job. Yeah, orúkọ tó fún Ọbásanjọ́ ni because he did a good job.
No, nǹkan tó feel ni àbí?
Yeah, that's the meaning of Múlẹ̀, Múlẹ̀ Àdìgún.
Jẹ́ ká sọ múlẹ̀ fún ẹ, Mrs. Adigun. Múlẹ̀ mi pé o máa ń parọ́, o kì í máa ń rògbò tó gbélẹ̀ bí bọ́ọ̀bù ni Boko Haram gbò gbò ó kàn múlẹ̀ fún ẹ anyhow ni. Wọ́n fi rán ṣe ẹ ni, wọ́n ṣe pè fún ẹ ni.
Are you actually saying that I'm lying?
Èmi ni mò ń láì. Wo jẹ́ kó gbóúnjẹ, mo ká ilé kọ̀tẹ̀ kọ́tẹ̀ gbóúnjẹ wá o. Ah! Torí mo ti fẹ́ yó bá.
Kí n pàtì ẹ̀ òye ló ń mú.
Bàbá, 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 o bàbá. Ẹ ṣé o bàbá. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá lórí ayé wa o bàbá. Ẹ ṣé o bàbá. Bàbá ẹ ṣé o. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá lórí ẹbí wa o bàbá. Ẹ ṣé o bàbá. Bàbá ẹ ṣé o. Ẹ ṣé o bàbá. Àwa dúpẹ́ bàbá.
Bàbá mímọ́, ẹ ṣé nítorí pé ẹ ti gbọ́ àdúrà wa.
Queen Latifah, kí ló ń ṣe ń báyìí? Kíni kíni? Ṣé o gbọ́ pàtí bẹ́ẹ̀ morning devotion ni?
Kò wù mí kí n jáde ni, kí ló ṣẹlẹ̀?
Kí ló sọ?
Kò wù mí kí n jáde.
Kò ń wọ kí wọ́n jáde. Ṣé o ti gbàgbé agreement èmi àti ẹni?
Mi ò gbàgbé.
O gbàgbé. O really o gbàgbé wá jókòó síbẹ̀. Ṣé kò ní nǹkan tí mo sọ fún ẹ pé tá bá ti bọ́ síta, tá bá ti bẹ̀rẹ̀ morning devotion, kó sọ fáwọn tó kù?
Ó ṣì wà lórí ọ̀rọ̀ yìí, ó mì ní ẹ̀mí.
What you saying? Bóyá mo mean ẹ ni, of course. Jọ jẹ́ ká lọ jọ.
Ilé ọ̀ṣà mi fà mí dìde.
Jíjẹ́ lọ jọ.
Sùúrù, jẹ́ kí n wọ bàtà mi iṣu.
Wọ bàtà ẹ. Fọ́ ni, àbó ní lọ ni. Ṣé jẹ́ àlọ́ jọ?
Wípé a mọ̀ wípé ẹ̀ ní jẹ́ kí ẹ̀ṣẹ̀ wa kó dènà àdúrà wa. Ní orúkọ Jésù Kristi àgbàdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah. Ẹ̀yin ọ̀rẹ́ mi, Queen Latifah sọ pé òun ní ọ̀rọ̀ kan tó ń fẹ́ sọ fún wa.
Ẹ kí ló fẹ́ sọ? Kí ló kàn tó ṣe?
I have a confession to make.
A confession.
Yes. Yes. True dream.
Dream?
True dream. Ẹ wo, èmi ò lálàá kankan.
What?
What you see? What you want?
Yes.
You have to. She told me this morning.
True confession. Confession tí mo ní láti make ni wípé bí mo ṣe wà yìí, mi ò mọ oúnjẹ sí.
Oh. But you told me this, o sọ fún mi láàárọ̀ pé o lálàá.
Oh, no, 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 you come off it. But why? Why tó ń sọ fún pé kó máa parọ́ pé òun lálàá? Don't you know that dreams are sensitive?
Really?
Yes. Look here, Allah is a very sensitive thing. Allah wà very, very spiritual. There is more to Allah.
Thank you.
Look, mo mọ̀ bóyá mo ti fún yín ní gist ìgbà tí mo lọ sí Toronto. Yeah, Toronto ní South Africa. Ó kù bóyá bíi 2 months kí n máa lọ, bí mo ṣe sùn nìyẹn, mo kàn lálàá ni pé wọ́n wá bomb airport wọn. I'm telling you, àárín òru báyìí ni mo ti di tí mo bẹ̀rẹ̀ sí ní gba àdúrà. Ìgbà tí mo gba àdúrà tán, ẹ̀mí òun wá minister sí mi pé kí n gbàwẹ̀ 41 days. I'm telling you, mo gbàwẹ̀ 41 days, white fasting. Can you believe it? Bí mo ṣe máa dé airport wọn báyìí ni wọ́n mú àwọn bombers yẹn. So now tell me, ká ní wípé ìgbà tí mo lálàá yẹn mi ò pray, mi ò gbàwẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀?
No, but see, I'm lying. I'm not spare me. Spare me.
Ẹ take it easy. Just say what you want to say.
Ṣé Reason tó fi sọ fún mi pé tó fi wá sọ fún yín pé mo lálàá last time tẹ́ni kí n lọ boil rice, ó ti mọ̀ pé ó ká mi lórí fún ìgbà tí mo make phone conversation pẹ̀lú ọ̀sìn mi pé bí mo ṣe máa boil rice. Àti ìgbà yẹn ló ti ń lọ against mi pé anything tí òun bá fẹ́ nínú ilé ni màá bóun fẹ́. Ó wá ní pé kí n parọ́ mọ́ Chief Mrs wípé wọ́n lórí wa. Kí ló ṣe máa ń gbá ojú ẹ̀ pé wọ́n lórí wa aláwọ̀lẹ́wọ́lọ́lá. Oh, you can hear you. This is white lies. Ó tún parọ́ funfun. Kí ló funfun?
Good morning. Mi ní àsìkò púpọ̀ láti waste pẹ̀lú yín. Láàárọ̀ yìí, mo ní láti evict àwọn èèyàn kọ̀ọ̀kan nínú yín. Yes. The first person is Nicki Minaj.
What? I said it.
You have to go and pack your things and leave right now. And the next person, Rihanna.
Oh, Beyonce.
Ṣé ẹ̀yin ò mọ̀ yìí pé láti inú ilé àti ta ni kámẹ́rà wà ní?
I know, I saw it, I know.
Excuse me. Can I talk, please?
Of course.
Thank you. Nicki Minaj nìkan ló mọ̀ pé kámẹ́rà wà nínú ilé. Láì mọ̀ pé kámẹ́rà tó wà níta. Nicki Minaj, reason that she fẹ́ evict anybody ni pé you think you are smart, but you are not smart enough. Ṣé wo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe pátápátá là ń monitor ni? Ó mọ̀ pé ìta tí wọ́n ti lọ ń ṣe iṣẹ́ ibi tiẹ̀ wá, kámẹ́rà wà ń bẹ̀.
Yes. Iṣẹ́ ibi tiẹ̀, ìta ló ti ń ṣe wá.
Wà wá wọlé, á wá ti ẹ̀yìn tó kù àti ẹ̀yìn bọ̀. You have to go and pack your things and leave right now. And Rihanna, you are a fake person. Very vain. Mi dẹ̀ rò pé a ní ìdíwọ́ èèyàn bíi tiẹ̀ nínú ilé. Like I said earlier, èèyàn kan ṣoṣo péré la ní tó fẹ́ lọ represent Nigeria. So the rest of you have to be very careful. Mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan tẹ́ wá ṣe níbí báyìí. Your friend today can be your worst enemy tomorrow. Have a good day. Thank you.
Ta ló mọ̀ ọ́? Kó wá wí. Ta ló mọ̀ ọ́? Kó wá wí. Múlẹ̀ a ò jẹ mọ́. Ta ló mọ̀ Toronto ní South Africa? Ẹnu Rihanna lẹ máa ti gbọ́. Àkíkà irọ́ ti dé. Àkíkà irọ́ ti dé. Ó gbòde irọ́ ti dé. Àdúrà tàgbọ̀nà tún yọ òtún ti dé.
I'm going.
Coming, coming back, coming back, coming back. Rihanna, Beyonce, kámẹ́rà. Ṣé kámẹ́rà wá ní ká má bára wa sọ̀rọ̀ mọ́ ni?
Owó ìdẹ̀jọ́ bá mi mú ìmú tiẹ̀ kó tó lọ.
Ohun tó bá tó mọ̀ kó tó kó lówó mọ́ ara rẹ̀ ló lówó. Bọ̀rọ̀kìnní má ṣe bí ọlọ́rọ̀. Fake life never last longer. Àtúrọ̀tà sinimá ńlá dé. Abdulsalam Ọmọbọ́láńlé iṣẹ́ ọpọlọ lèyí o. Kọ́mọdé mú tiẹ̀ kó kọ́gbọ́n, àgbà máa fi sọ̀rọ̀ eré, kò wọ́n bá tó ní ká lọ́mọ.
Beyonce, ó dẹ̀ jọ pass remote yẹn fún mi. Beyonce. Queen.
Ìjọba mi mú fóònù tó wà lẹ́gbẹ̀ẹ́. Ẹ ti ẹ̀gbọ́n náà. Ṣé ẹ rí rọra pé èṣù láàrin ọ̀rẹ́ lọmọ ní kí yẹn? Abẹ́ gbogbo tí ẹ ṣe try láti maneuver wa, ó dẹ̀ poison mind wa débi wípé tábàyẹ́ pa rí chief Mrs. máa ìwà lè pa. Ọmọ yẹn burú gan o, ọmọ yẹn burú, èṣù burúkú ni. Ká jẹ́ pé mo wọ̀ ẹ̀fíìtẹ̀ ẹ̀rù lẹ́yìn ni, ká jẹ́ pé mo wọ̀ ẹ̀fíìtẹ̀ ni. Tó bá fi lè wọ́n mi nígbà mo lè lù pa. Beyonce, àṣebẹ́yìn ni mò ń bá sọ̀rọ̀.
Hello? Yeah. Ah, mi ò mọ̀ pé wọn náà gbọ́ o. Kì í ṣe gbogbo ajá tó bá gbélé yẹn máa ń nà. Ah, wọ́n ń dá gbogbo ajá lóhùn because tó bá tún lọ dá lóhùn, ó máa máa gbó sí ni o. Yes. Alright, wọ́n wọ̀ ẹ̀yìn máa get back. Yeah, ó ṣe.
Jájá ló bá sọ̀rọ̀ lórí fóònù. Jésù mi ga, èmi náà àga, olówó ni Jésù, èmi náà á lówó. Jésù mi ga, èmi náà àga, ọlọ́lá ni Jésù, alẹ́ mi náà á lówó. Jésù mi ga, èmi náà àga, ọlọ́lá ni Jésù, èmi náà máa lọ́lá. Jésù mi ga, èmi náà àga, olówó ni Jésù, alẹ́ mi náà máa lówó. Jésù mi ga ga, èmi náà àga, ọlọ́lá ni Jésù, èmi náà máa lọ́lá.
Ní orúkọ Jésù! Bàbá ò, mo tún ti dé báyìí. Olúwa, gbọ́ àdúrà. Jésù Kristi, gbọ́ àdúrà. Ah, bàbá mímọ́. Olúwa, Ọlọ́run o.
Má jẹ́ kó jẹ́ mi ló máa ní ẹ̀sìn, ṣàánú mi. Ṣàánú mi, Ọlọ́run. Ṣàánú mi o. Má jẹ́ kẹ́ni tí wọ́n mi padà sí ìṣẹ́, ṣàánú mi.
Ó ga o, ọ̀tá mi tiẹ̀ lọmọ Beyonce yìí máa jẹ. Èmi gan fúnra ara mi ti mọ̀, very lousy idiot. Àfẹjọ́ ni ṣáá má tó jó bí ẹyẹ ìbáka. Ṣé kí wá ní kó lọ sóúnjẹ fún mi ní báyìí? Kó má tiẹ̀ lọ poison olúwa ẹ̀. Irọ́ o, kó má bọ́dà. Kó ní kálukú ṣe tiẹ̀ ní báyìí, kó jábélé ní. Ó ní kálukú ló máa lọ dáná fún ara ẹ̀ nínú kíchìn lẹ́nu. Ẹni tí bí bá ń pa kó wọnú kíchìn lọ, ló bá tán.
Best friend may become your worst enemy at any time. Good talk. Kí ọ̀gágá yìí proud ṣá. Eh? Ìmọ̀ àwọn bó ṣe ń ṣe bíi pé Ọlọ́run wà lẹ́yìn. Nonsense. Ọ̀tá mi ló máa jẹ́ bó ṣe wà yẹn. Ìmọ̀ àwọn eléyìí náà. Àfìgbà tó make sure wípé ó lé Rihanna lọ nínú camp yìí. Ká ní kí n ṣe pé kámẹ́rà wà nínú ilé yìí ni. Wọ́n á fẹ́ bù pa. Wo àwọn méjèèjì, ẹ wo bó ṣe rí. Eléyìí kò mọ oúnjẹ sè. Òde gágá yẹn náà. Àfi kó máa rán yàn ṣe kiri kiri. Ebi á fẹ́ pa yín kú nínú ilé.
Ah! Ó ga ọ́. Mo bójú àwọn méjèèjì ṣe lè. Báwo ni mo ṣe fẹ́ sọ fún wọn pé ebi ń pa mí? Kán bá mi sóúnjẹ, ẹ́? Nǹkan táwọn people ń ṣe yóò dẹ̀ dá o. Wọ́n dẹ̀ mọ̀ pé mi ò lè sóúnjẹ. Àbí kí n bẹ̀ wọ́n ni? Wọn ò ní dáhùn jù bó ṣe ń wò. Ah! Gẹ́gẹ́. Beyonce, ebi ń pa mí. Ah! Ṣé mi ò ní bẹ̀ wọ́n báyìí?
Àtúrọ̀tà ooo.
Àtúrọ̀tà.
Wọ́n ti sọ́dọ̀gùn, wọ́n ti sọ́ dìjà. Wọn ò kí ra mọ́, ṣé yẹn ló dẹ̀ kan. Wọ́n ní kẹ́ máa jà, kí ló wá fàjà? Má ṣe kí n ta tẹ́tí sí kìlọ̀. Oní má dàrú, tẹ́tí sí kìlọ̀. Ọlọ́run ló yé, ṣóun ló dẹ̀ mọ́.
Who is calling me? Hello, Mọ́sí. Ma. Ẹ káàsán. Rárá, rárá, rárá. Mo wọ bedroom ni. Ṣé wàá okay? Daddy nǹkan, everybody nǹkan? Mo wà, mo wà, mo wà. Ah, bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà. Ah, mo ń kó. Bẹ́ẹ̀ ni, mo ṣọmọ jẹ́jẹ́. Rárá mà, kò síjà. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mà. Thank you so much, ma. Ẹ wọ́n ní pé wọ́n máa fún wa ní break ọjọ́ kan. But mi tí mo ọjọ́ tó máa jẹ́. But whichever way ṣá máa. Alright, ma. Ẹ ṣé ma. Can't wait to see you. Alright, my regards to everybody. Alright, bye. Love you, mommy. Okay, thank you. À ń gbàdúrà, à ń gbàdúrà. Okay, bye bye.
Ah, ah, ah. Indomie kò ní wọ́n náà sí ni. Wọ́n tó tún ra búrẹ́dì tó tún lọ tún fọwọ́ mọ̀. Ṣé ilé ìyá méjì ni? Ẹ jẹ́ mọ̀ pé mi ò mọ dé sí èjòjò. Mo ló lè fi pa mí. Ìyá lè fi jẹ́ mí yìí o. Kò tó ìṣe ìyá lè fi jẹ́ mi. Kò dé jókòó kù sí ìjọ́nà. Kò dé jẹ́ kí n bá sọ̀rọ̀ nígbà tó ti ìwọ́n ṣàtìsẹ́ inú mi ẹ̀yọ kan lẹ́yìn tí ò tí ì gbẹ́rẹ́ sí ẹ̀ka ló jẹ́ bá sọ̀rọ̀. Ìyá lè fi jẹ́ mí yìí kò dáa o. Ẹ ò lè bù sí ẹ̀sìn ẹ̀ sí tí wọ́n ti gbé sí ẹ̀ka náà. Tó block bí mi jẹ́ kí n fẹ́ ni tí mo bá sọ̀rọ̀ bí ó máa gbọ́ náà wọ́n ṣàlẹ̀ ti ṣe ń dùn ẹ̀yọ kan. Ìtẹ̀ kúkú ṣe ṣe lè ẹ tẹ sọ fún chief Mrs pé kọ́ exist ní wọ́n gbà fọwọ́ kí kúkú kúrò láàrin yín. Èwo ní kí n wà láàrin yín kẹ́ máa fi ibi pa ẹ ṣáà mọ̀ pé mi ò lè sọ mi mú tẹ́sẹ̀. Ó lè jọ. Nítorí ò dẹ̀ gbé lè fún mi kó lọ sí mi tó ń tẹ̀lé lọ́wọ́. Ẹ̀yin ṣe bí òkè tí ìtọ́ra ìtìkẹ́ sí lọ́wọ́ dẹ́ mo jáde. Ọmọ lẹ́sẹ̀ tẹ́ máa jẹ́ ìlú náà. Ó ní ìgbóná báyìí lọ́wọ́ kí ni ìyẹn tó lè kọ̀lẹ̀ àti parí bí rẹ̀. Àti ìgbóná rẹ̀. Ó yẹ wá bọ̀ kan lọ sí. Tó lọ sí yàrá mi tó wá ká mi lọ́nà ó lè wá pọ̀ tí mo lè lọ.
Queen! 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 Queen!
Ah! Ọmọ ti jí indomie ṣá. Any available food wey I see for that kitchen, I go chop am. I go chop am. Make nobody question me o. Ah! Indomie tí mo sí lè lọ jẹ. Queen, make I no catch you o. Make I no just catch you, Queen. Make I no catch you.
Wá, ta ló lóúnjẹ tó ń jẹ?
So rice tí mi sè ló jókòó ló balance tó ń jẹ Beyonce. Ní kí ló tó fi ń jẹ? Kí ló tó fi ń jẹ rice mi sẹ́? Mo kàn bí simple question lọ́wọ́ ẹ ṣáà ní reason. Ṣé lè jẹ́ indomie lójú ẹ̀?
Nígbà tí kò ìgbọ́n jẹ sẹ́mi kan tó ń ṣe òkú ni òkú ni. Tí èèyàn kún jẹ mi, ó jẹ, èmi náà bínú kan, mo lè jẹ. Do me, I do you.
Ẹgbẹ́ mi lọ́nà.
E no cost.
No, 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 no. Irú maths wo ló ṣe fún mi sí yẹn lọ?
Do me, I do you ma.
Irú subtraction wo ló ṣe fún mi? Torí tí bá fi owó òsì tí bá fi gbá etí ẹ̀. Tí bá fi owó òsì tí bá fi mi òbí nínú ilé. If I slap you with left hand, eh, you no go see again for your life. You dey craze?
I swear with my left breast.
You never reach.
You never reach.
You see that dey chop my rice, you still get mouth.
I said you never
reach. You cook am. No be you cook am. I go chook you. I go really chook you.
Oya, I say spoil am.
I go spoil your That's the place dey worry you. You dey chop
Spoil am. Spoil am. Carry the rice go back.
Get out. Idiot. Get up. You no go come see me chop your indomie. This one, I go wound this girl o.
Why you dey
I go wound you o. I go wound you o. Ah, see, that is, just wait, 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 wait. Make I just tell you something from this house. That is jọ torí Ọlọ́run lọ́wọ́ tẹ́kù. Tẹ́kù ni o, kò wá wọ̀ má sùn mọ́ mi.
Mo ti gbọ́.
Ó ṣì lọ, lè ṣá.
No carry your food o. Person carry my own indomie go chop o. Person èèyàn jẹ́ indomie tèmi o.
Afọ òye.
Oúnjẹ wa. Carry bring that food o. Ma, bring that food o.
Ẹ káàárọ̀. Ẹ kú iṣẹ́. Gbogbo activities yín pátápátá là ń monitor látọjọ́ yìí. In fact, you guys are wonderful. Fún ìdí èyí, a máa fún yín ní holiday lẹ́nu fún èyí nìkan ni o. Ẹ lè lọ sílé yín, ẹ lọ kí àwọn ọ̀rẹ́ yín, ẹ lọ kí àwọn family yín. But your call time tomorrow is 8 a.m. Is that all right?
Yes, yes.
Good. No African time.
Okay.
All right. Have a good day.
You too. Bye.
Oh God, wow, I miss my PA. Ah! PA, oh my God, my PA, my PA, my PA. Ah! Oh God, God, massage ẹsẹ̀ mi lálẹ́.
Oya, mo wá tó máa mo bẹ́ẹ̀ mú remote tó wà níwájú.
Ah, I wish I can. I wish. Ah, my PA. Ẹ kí ló máa kẹ́rù mi. Kẹ́mi.
Ma.
Ó ṣe ní tíìsì láti ẹ̀kọ́. Ẹ́ oúnjẹ mi dà?
Ó wà kitchen.
Ẹ lọ gbé wá.
Okay, ma.
Níbo ni kitchen wa gbọdọ̀ lọ?
Okay.
Kẹ́mi.
Ma.
Ó ti dọ̀tí jù. Wá mú kínní.
Okay, ma.
Ah. Kẹ́mi.
Ma.
Ẹ kí ló ń lò látẹ̀kọ́? Gbogbo bíbá yìí.
Mo ń lò.
Ti gbọ́. Kẹ́mi.
Ma.
Ọba mi massage àpò mi. Kẹ́mi.
Ma.
Ṣó fọwọ́ ẹ̀kú tó fọwọ́ kọ́ mi? Ní ṣó fẹ́ fún mi ní germs ni? Ó fẹ́ fún mi kúrọ̀kúrọ̀.
Àtọ̀ ma.
Ẹ fọwọ́ ẹ̀.
Okay, ma.
Kẹ́mi.
Ma.
Wá mú aṣọ yìí.
Okay, ma.
Ṣé mo pé mi ò like ìdọ̀tí?
Bẹ́ẹ̀ ni ma.
Ìyá lọ fọwọ́ ẹ̀ kó wá ló ṣe.
Okay, ma.
Kẹ́mi.
Ma.
Laptop mi ńkọ́?
Laptop. Ó wà ní yàrá yín.
Máa ń gbé laptop mi.
Okay, ma.
Kẹ́mi.
Ma.
Ó mọ ọkọ, àwọn tó bàtà mi. Pẹ̀lẹ́, yá. Kẹ́mi. Ah, kí ló ṣe? Kẹ́mi, mo mọ̀ pé mi ò lè gbé ẹ. I can't carry you. I don't know why you're like this. What is wrong with you? Ẹ Kẹ́mi. Ó fẹ́ sọ wọn ìwà fún mi germs. Kẹ́mi. Kẹ́mi. Oh, somebody please. Somebody. Kẹ́mi is there.
Excuse me, ma.
Yes, please.
Please, ṣé àwa lè gbé ẹrù wa wọlé ká lè lọ freshen up, ma?
No, ẹ jẹ́ ká dúró de ẹnì kẹta yìí. Because mo lọ́rọ̀ tó wà very important láti bá gbogbo yín sọ.
Ẹ kú lẹ́nu.
Hello, báwo ni?
Ẹ má bínú pé mo pẹ́.
Ah, not at all. Gbogbo àwọn ará ilé ńkọ́?
Àlàáfíà ló wà. Àlàáfíà. Ẹ ṣé.
Lady Gaga, you have been evicted from this house. 8 a.m. la pé call time. Look at your time. Òun bọ̀ ní 23 minutes after 8. Check ìsọ̀ kọ́kọ́ fún ẹ. Ibi báyìí kò ń ṣe ibi tá a ti wá ṣe pleasure. Àwa ṣeré bí báyìí. We are here for real business.
Bí aago yín ni correct 8 ló ṣe.
Go there and pack all your things and leave now. And Queen Latifah, Beyonce, very soon, I'm a meant to my way láàárín ẹ̀yin méjèèjì. I wish you all the best of luck. All right.
Kí kálukú mọ̀ ara rẹ̀.
Ó yẹ kí wọ́n bá mi gbé báàgì mi.
Ọ̀rọ̀ báàgì yìí.
Kí kálukú mọ̀ ara rẹ̀.
Ẹ wo àǹtí, ó ti sú mi. Ah, ó ti sú mi. Mo wish kẹ́ wá nǹkan tí mò ń go through bí báyìí. Ìyà yín ti pọ̀ jù. In fact, wọ́n ti dé sìn and ó lè dábí pé wọ́n mú wọn níbi tí wọ́n lọ. Ìkan wọn yẹn ló máa fi mú mi báyìí, gbogbo ìyà ní tèmi lónìí. Ah, sùúrù kẹ̀, èmi ò lè faradà mọ́ o. Ah, ó máa better kẹ́ tètè wá mú mi. Ǹjẹ́ ò lè wá fẹ́ wá báyìí? Ẹ tètè wá o, bí bẹ́ẹ̀ kọ́ ni máa pack ẹrù mi, mo dẹ̀ máa sá lọ. Alright, mo ti gbọ́. Okay. Ẹ ṣé gan. Oh God. Ọlọ́run, mo tún ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí.
Queen Latifah ṣóhun ló máa lọ.
Queen! Queen Latifah.
Beyonce baby ṣóhun ló máa lọ.
Queen!
Ta ló máa yege ẹ̀jẹ̀ béèrè?
Queen! Queen Latifah.
Èèyàn kan péré ṣóhun ló máa lọ.
Kí ló dé?
Ṣé kò ní dasán, ṣé kò ní dìjà o?
A ti tó bí 1 hour sí tí mo ti pariwo Queen nínú ilé tó dáhùn. What are you thinking about?
Honestly, mo ti ronú pa àwọn housemates tí wọ́n ti evict mi. You know we used to be five, we are now two. Nǹkan tí mo ń rò nìyẹn.
O ò ní sense o. Not even a single sense like this dey this head wey you carry put for your neck. You no dey. Ó ṣe máa nígbà ronú àwọn housemates tó ti lé. Mo expect ẹkùn ọmọ ronú àwọn ètò kí ni ẹ máa dùn, kó máa fò sókè, kí ni ẹ máa dùn gidi, kó máa jubilate, kó máa celebrate, kó máa pop. Òun ronú torí pé wọ́n lé àwọn tó dáa jù ẹ lọ 50 million times, òun ronú pé ó lé wọn lọ.
Ah, ọ̀pá ṣe náà dáa jù mí lọ. Ìwọ ló dá mi ni.
Wo gbogbo ètò ìsọ yẹn kò bother èmi. Inú bother mi o. Point tèmi ni wípé àwọn tó lé yẹn wọ́n dáa jù ẹ lọ 50 billion times tí kò lè yẹ kó máa rí tí wọ́n rò because wọ́n ti lé wọn lọ lọ́ọ̀kì títí ẹni. Lọ́ọ̀kì ẹni. Ah, tó wọ́n useless gan. You are just a very very useless human being to our generation. Highly hopeless. Highly, I don't know, qualification tó fẹ́ fi àwọn ọkọ tí mo fẹ́ fi qualify yẹn, I don't even know tí ẹ mọ̀ tí mo ti fẹ́ rí. O useless gan now. O ò mú jẹ́ sí rárá. It is bad. Ìwọ obìnrin tó dàgbà tó kó má gbóúnjẹ sè, kó má lè ṣe rice láì fi yọjà, àbí kó jóná, àbí kó mi pọ̀ jù. Bó tẹ ẹ̀bà gan, ẹ̀bà gan, ó máa di ah, ó bad gan. You are a disgrace. Disgrace to the youth of our time. You are useless. To your family, you are useless. To the entire nation, you useless. Oh, useless. Tó bá dé wípé èmi ni mo sí ẹ̀yìn. Ká ní pé mọ́mí ẹ̀gbọ́n ká ló ti mọ̀ wípé bó ṣe máa rí ilé pé òun ò ní wúlò fún òun fẹ́ bí fara fún ọ̀rẹ́ fẹ́ ní tì ní ó yẹ kí ìyá ẹ̀ kó ti mu ògógóró pepper soup. Ó máa fọ once. Wá mú nǹkan láti wá sí mú nǹkan lálẹ́, wá mú nǹkan láàárọ̀ bẹ́ẹ̀ rí ẹ̀rí wọn ní jẹun. Á kúrò. Á kúrò bẹ́ẹ̀ àbí kó ti fi egun wọn ṣe. Ká ló ti fi egun ṣe ní àti ẹ̀pẹ́ torí wà ní usefulness. Ká ló flush out ìlú sọ̀kàwé àti ẹ̀rí mọ́bí tó wà. You are a very useless person. Ah, ó useless o. Bá ti kúrò bí kó lọ lẹ́nu bó ṣe ń sóúnjẹ, kó lọ sí cook
Cook or school of kínní kò mọ oúnjẹ sè, bó tiẹ̀ jẹ́ rice àtẹ̀bà àti indomie àti spag, àwọn yẹn simple. Kò lẹ́yìn àwọn yẹn, indomie ò kì í pẹ́, ṣó ti gbọ́? Bá dẹ̀ jẹ́ kí n kó ẹ̀, máa kó ẹ̀.
Queen Latifah ṣóun ló máa lọ. Beyonce baby ṣóun ló máa lọ. Ta ló máa yege, ẹ jẹ́ ká béèrè o. Èèyàn kan péré ṣóun ló máa lọ.
Ṣàlàáfíà lẹ́yìn méjèèjì wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀, mo ní pé tó bá yá, a máa mọ ẹni tó máa win láàrin ẹ̀yin méjèèjì. Àsìkò tí wá tó. A sọ fún yín tẹ́lẹ̀ wípé ẹni tó máa lọ represent Nàìjíríà, ó ní láti jẹ́ ẹni tó ní integrity, ó ní láti jẹ́ obìnrin tó kọ́ nílé ẹ̀, tó gba ẹ̀kọ́, tó máa kó ẹ̀kọ́ ìlú ẹ̀, tó máa lọ fi ṣe nǹkan dáadáa nílùú tó ń lọ. Ẹni táwọn èèyàn máa rí, tó máa fún wa ní good recommendation pé yes, a rí èèyàn gidi ní Nàìjíríà. Àsìkò náà wá tó báyìí láti mọ ẹni tó win. Queen Latifah, I am sorry. Ó ṣe mí láàánú wípé o ní láti lọ kó ẹrù ẹ báyìí nísìn, kó kúrò ní camp yìí. Nítorí pé ìwọ ló lọ represent Nàìjíríà ní Amẹ́ríkà. You are the winner! Congratulations.
Oh, thank you, ma.
Congratulations.
Oh, thank you.
Sorry, àwọn organizer project yìí wọ́n fún ẹ ní a beautiful mansion ní Banana Island with a gift of $20 million.
Wow.
Ìdí tá a fi mú ẹ as the winner ni wípé you are real. O live fake life rárá. Fine, o mọ oúnjẹ sè, àmọ́ ò jẹ́ kí yẹn bọ́ sí ẹ lórí, ò jẹ́ kó affect ẹ. You have the right attitude towards people. O lè gbé pẹ̀lú anybody. Oníwà ìrẹ̀lẹ̀, ọmọ tó kọ́ nílé, tó gbẹ̀kọ́ lé, tó dẹ̀ fi wá hàn níta ni ẹ. Inú mi dẹ̀ máa dùn wípé tó bá lọ represent ìlú wa, àní kábàámọ̀ rárá.
Thank you so much.
Beyonce, I am so sorry. When next you have this opportunity, I would like you to behave better. You talk too much. Ọ̀rọ̀ yìí náà ni. Obìnrin láti ní poise and decorum ní gbogbo ibi tẹ́ bá wà. Obìnrin láti ní integrity. Obìnrin láti máa mọ bó ṣe máa ń comport ara ẹ̀ ní gbogbo ìgbà. You don't have all this, so you cannot represent us. I want you to go upstairs now, pack your things and leave the camp right now. Congratulations.
Thank you, ma. Sori owó tí mo fẹ́ bẹ̀rẹ̀ tí bá ti gbà, máa lọ lẹ́yìn bí wọ́n ṣe ń dáná. Ìwọ next time, wàá tún sorry. Sorry. Lọ gbẹ̀rù ẹ̀, lọ tún dúró.
You have 5 minutes to leave the house. One, two, three.
Ohun tó bá tó mọ̀ kó olówó mọ́ ẹ̀ ló lówó. Mọ̀bí ní má ṣe bí ọlọ́rọ̀. Fake life never last longer. Àtúrọ̀tà sinimá ńlá dé. Abdulsalam Ọmọbọ́láńlé. Iṣẹ́ ọpọlọ lèyí.